Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìtẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi àbádòfin ìdásílẹ̀ ọlọ́pàá ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Alákòóso fún olúùlú ilẹ̀ wa ló ti sọ di mímọ̀ pé kí wọ́n ṣe àtúpalẹ̀ àwọn dúkìá kan èyí tó jẹ́ ti àwọn adigunbalẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn alágbàtà afẹ́fẹ́ gáàsì sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n fi àròyé sílẹ̀, kí wọ́n sì wá ojútùú sí ohun tó wà nílẹ̀. Àgbáríjọ ẹgbẹ́ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní padà sẹ́nu iṣẹ́ tí ìjọba ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìdíje ife ẹ̀yẹ àgbáyé ni ó pàdánù àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin tuntun mìíràn ránṣẹ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ló tún lọ ní ìbámu ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí ló tún wáyé lẹ́yìn tí ọ̀pọ̀ ènìyàn pè fún irúfẹ́ ìgbésẹ̀ yìí láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, nínú oṣù kejì ọdún tí a wà yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni yóò máa wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí láti gbógun ti ìwà ìgbésùmọ̀mí àti ìdúnkokò ìṣòro ètò ààbò. Bákan náà, ní ọjọ́ ìṣèjọba àwarawa, nínú ọ̀rọ̀ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ló ti ṣe ìlérí pé àwọn kò ní jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí, wípé àwọn agbésùmọ̀mí àtàwọn tó ń ṣe alátìlẹyìn fún wọn ni wọn yóò fi imú kàtà òfin, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ni ó ti gba agbára ní ọ̀pọ̀ oṣù sẹ́yìn látàrí bí àwọn èèyàn ṣe ń jẹ lẹ́nu. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike ni ó ti pa á láṣẹ lọ́jọ́ Ìṣẹ́gun òní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ adigunjalè wípé gbogbo wọn tí wọ́n ní ìwé ayédèrú lọ́wọ́ ní kí wọ́n jìnnà sí irúfẹ́ ìwà náà, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò dá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú dúkìá wọn wó lulẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Nyesom Wike, ẹni tó sọ eléyìí dímọ̀ lásìkò tí wọ́n ń ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní olúùlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni ó ti rọ ẹni tí ń ṣe adarí tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá wípé òun yóò rọ̀ ọ́ láti lọ sọ fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jẹ́ adigunjalè tí wọn kò ní ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwé ilẹ̀ tó jẹ́ ojúlówó láti lọ dẹ́kun lórí ìwà yìí, kí wọ́n sì lọ wá ojúlówó ìwé, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò dá gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ wọn wó, dúkìá wọn wó lulẹ̀. Ẹgbẹ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ alágbàtà afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ń rọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tí ó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníléeṣẹ́ láti jíròrò lórí àwọn nǹkan èyí tí yóò jẹ́ kí ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì lórílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ ìrọ̀rùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé níbi ìpàdé ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ èyí tí ó wáyé ni wọ́n ti sọ di mímọ̀ nínú ìpàdé náà ní ọjọ́ Ìṣẹ́gun, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé pẹ̀lú bí àwọn kan ṣe rí nípa ti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ àǹfààní fún orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀, orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì wà lẹ́yìn nípa ti àwọn ohun tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ gáàsì. Gbogbo àwọn ènìyàn tí wọ́n kópa níbi ìpàdé náà ni wọ́n ti gbà wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ tètè wá nǹkan ṣe sí ohun tí ń kojú àwọn ènìyàn nípa ti afẹ́fẹ́ gáàsì ìdáná, tí wọ́n sì rọ àwọn alẹ́nulọ́rọ̀ yìí wípé ọjọ́ ń lọ, kí wọ́n tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Àgbáríjọ àwọn olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ohùn ṣọ̀kan tí wọ́n sì fi ohùn léde.
Wípé àwọn kò ní padà sí ẹnu iṣẹ́ tí ìjọba ò bá tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Eléyìí ni wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé wọn, Ọ̀gbẹ́ni Olúkáyọ̀dé Sàlámì, ló sọ di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun wípé àwọn ò tí lè ṣí àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan sílẹ̀ lásìkò yìí tí ìjọba ò bá fi àwọn lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà ni Sàlámì sọ di mímọ̀ pé ìpinnu ẹgbẹ́ NUT ló wáyé látàrí àwọn ìṣòro èyí tí ń kojú àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìpínlẹ̀ náà. Wọ́n ní látàrí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ló ti fa ìbẹ̀rùbojo ní àárín ìlú tó fi mọ́ àwọn ilé ẹ̀kọ́, èyí tó ti mú kí àwọn òbí máa kó àwọn ọmọ kúrò ní ilé ẹ̀kọ́. Àwọn olùkọ́ yìí ni wá sọ dímọ̀ pé ìbẹ̀rùbojo náà ló ti wà fún àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n bá wà ní àyíká ilé ẹ̀kọ́. Nítorí náà, àwọn kò ní padà láti lọ tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ àbí ojúṣe wọn gẹ́gẹ́ bí olùkọ́ tí ìjọba ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì fi orúkọ wọn léde wípé wọ́n lọ́wọ́ sí ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àṣeyọrí yìí ló wáyé ní ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ pàtàkì kan nípa ti àwọn aráabí. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ni ó sọ di mímọ̀ pé àwọn afurasí wọ̀nyí ẹni wọ́n lọ́wọ́ sí oríṣiríṣi àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn ní agbègbè Àkókó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níbi tí wọ́n ti ká wọn mọ́ ni wọ́n ti rí ohun bí àdá, ọ̀bẹ ìléwọ́ àti àwọn oríṣiríṣi bíi ohun tó dàbí oògùn. Bákan náà ni wọ́n sọ pé wọ́n ti kó gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ sí iléeṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó wípé tí iṣẹ́ ìwádìí bá parí, wọn yóò mú ojú wọn ba ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Ben Iroha, ni ó ti sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òun wo ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n òun sì ń kọminú wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles wọn kò sí níbi ìdíje náà. Iroha, ẹni tó sọ ilé ìdímọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn eré ìdárayá kan láti ìlú Texas, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun kò lè gbàgbé wípé òun ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé ní orílẹ̀-èdè United States ní ọdún 1994. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé òun kò mọ̀ pé ó ti pé ọdún 32 báyìí tí òun ti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà. Ìró ara ni ó wá sọ dímọ̀ pé àwọn àsìkò náà ni ó jẹ́ àsìkò tí òun kò lè gbàgbé, nípa ohun tí ó bà òun lọ́kàn jẹ́ púpọ̀ ní wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọn kò sí níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé yìí èyí tí ó ń lọ lọ́wọ́. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójúkò ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.